Ọ̀rọ̀ Tinubu tẹ́ béèrè pé ṣé wọ́n ṣe dáadáa àbí wọ́n ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Èmi náà máa wá fi question béèrè question yín. Láti ọdún tó ti bí yín, mo mọ̀ pé bí mo ṣe ń wò yìí, ẹ ti fẹ́ súnmọ́ bíi 40 àbí 40 lẹ jẹ́ ọ̀kẹ́jú 40 lọ. Bí mo ṣe ń wò yìí, látọdún tó ti bí yín yẹn, ta ni president tó jẹ́ lórílẹ̀‐èdè yìí tó jẹ́ pé ńgbà tó ṣe tán, bóyá ọdún 4 ló lò ó, bóyá ọdún 8 o, tó ṣe tán tó ń lọ, tèmi pẹ̀lú yín àti gbogbo aráàlú tó kù tá wá ń sunkún pé jọ má lọ, lọ jọ má lọ, you are too good, you are too good. Tani náà? Tani náà? Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ má dárúkọ àwọn tó kú o. Ẹni tó kú, ẹni tó kú, ẹ ò lè mọ ohun tó máa jẹ́ end ẹ̀. Ká ní kò kú. So gbogbo àwọn tó kú tó ń jẹ́ president yẹn, don't mention them.
Okay, sir.
Don't mention Muritala, don't mention Yaradua.
Yàrá.
So Yorùbá sọ pé ikú ti bò wọ́n láṣìírí. So ẹ jẹ́ ká gbé yẹn tì. Ẹni tó parí tẹ́nà tó wá ń lọ, tí gbogbo èmi àti gbogbo aráàlú ta wá ń sunkún pé, "Ah, you are too good, ah, ò ṣe dáadáa, ó máa ṣe má lọ, má lọ," tó wá ó yẹ sọ fún mi.
Ẹ ṣeun gan, bàbá. Gẹ́gẹ́ bíi pé èmi ni mo jẹ́ adarí ètò yìí, ẹni tó bá dẹ̀ jẹ́ adarí ètò, wọn ń fi ìbéèrè dáhùn ìbéèrè. Bàbá, ẹ má bínú, mo ní lè dáhùn ìbéèrè. Gẹ́gẹ́ pé
Ẹ mọ fẹ́ káwọn aráàlú bá mi dáhùn ẹnu comment section pé kàn sọ pé lágbájá báyìí ni. The only thing tí mo máa rí ń bẹ̀ ni pé èpè lèmi àti yín jọ fi ń sin gbogbo ẹni tó jẹ president tán tó bá lọ. Nígbà tó bá wá lọ, èpè la fi sin Yar'Adua. Àwọn ọ̀pọ̀ ń sọ pé ó mọ̀ ṣe lé ní. Èpè la fi sin Buhari. Èpè la fi sin
Jonathan.
Jonathan. Tó gbogbo ẹ̀ pápá, èpè, èpè, èpè tí ẹ máa lọ, tí ẹ máa ṣe, tí ẹ máa mọ̀ la fi end ẹnikẹ́ni tó bá jẹ president. So nípa bẹ́ẹ̀, mi ò lè dáhùn ọ̀rọ̀ tẹ́ béèrè. Mo kàn mọ̀ pé bí mo ṣe sọ yìí, èmi gan máa tún gba èpè lórí rẹpẹtẹ. Mo mọ̀ bẹ́ẹ̀. So àwọn ọ̀rọ̀ kan wà tá a bá sọ, èpè náà máa fi ń fún wa lésì ẹ̀ àtẹ̀ébú. Ọlọ́run ló pe tiwa bẹ́ẹ̀. No problem, God bless you.
Bàbá, èpè tẹ̀yìn sọ pé ẹ̀ ń gbà yìí, bàbá, kí lẹ̀ ń lò táyín pé èpè yìí àrípò lẹ̀ mọ́ yín lára, àdẹ̀ rí pé bóyá gbogbo èpè yẹn náà bóyá ó ń bà yín, kí lẹ̀ ń lò gangan?
Máa ń gbádùn èpè yẹn. Èpè wọn wá òkè orí ẹ̀ ní mi ṣe lè bú wọn padà. Ká ní kò wá òkè, máa ti bú wọn padà. Gbogbo ẹni tó ti fún mi léèbú àtẹ̀pè, á dára fún yín o, ayé yín o tí inú àdá o, ohun tó wù yín ẹni lọ́wọ́ lẹ.
For those of una wey be say una dey look for quality handmade shoes, like handmade slippers, handmade palms, wey be say una wan buy am, una wan dey resell am, una want person wey go dey supply am for una, my people, una no need to dey worry again. Whether na for woman o, abi na for man o, or you just wan buy am for your husband o, or you wan buy the same thing make you and your husband dey use am, or you wan dey resell am, Dami Real Slick Soul go sell am for you for wholesale price. Na him dey do am by himself o. This one no be say e go dey buy am come dey resell am o. Na him dey do am by himself. This one na handmade shoes, original ones, my people. So this is the right place for you if you know say you wan buy original shoes or you wan dey resell am.
Fún mi yẹn, ohun tẹ́mi ní ni mò ń fún yín yẹn. Ayọ̀ ní tiyín, á dára fún yín. Thank you.
Ẹ ṣeun gan. Ẹ súnmọ́ MC Olúọmọ tó dẹ̀ jẹ́ àbúrò yín dáadáa. A rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ibi tí wọ́n wà ní Àbújá láàrin àti ẹnì kejì wọn tí wọ́n jọ ń jà. Bàbá, nígbà tí ẹ rí nǹkan yẹn lórí fọ́nrán, ǹjẹ́ ṣé ẹ ní àǹfààní láti pe MC?
Mi ò.